بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى أهله وأصحابه ولا. Atúnkí wa káàbọ̀ sí ìkànnì yìí níbi tá ń ṣàlàyé Nazm al-Adab al-Ashara lil-Usaymi tí a sọ pé orúkọ ẹni tó kọ́ ọ̀nà ní Fadilatu Sheikh Salih bin Abdullah al-Usaymi. Àti ṣàlàyé náà àdábù wọ̀nyí àti ṣàlàyé lọ fún wa lórí ẹsẹ̀ orin 11. Bíbélà abẹ lórí al-baytu thani ashar tí ó fi ní bayna yadal akbari la taqaddami bilqawli bal qaddimhu wal tukarrimi tawaddu'an tawaddu'an idha atayta madja'ak wa ayatal kursi tlu hatta tanfa'ak wa nam ala shiqqil yamini wajma'i kaffayka wanfus fihima ya sami'i الإخلاص والفلق والناس تلوا ولتمسحن ما استطعت من بدن. Oni bayna yadal akbari, níwájú àgbàlagbà ẹni tó jù ẹ lọ. Bayna yaday, níwájú al-akbar, mana al-akbar mink, ẹni tó jù ẹ lọ lọ́jọ́ orí nípò ní. La taqaddami, mọ́ máa gbúwájú. Bóyá ẹjọ́ rìn lọ ni wọ́n máa ṣáájú ẹ̀rìn pé wọ́n á rìn níwájú àgbàlagbà, máa ra rìn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú àpọ́nlé. La taqaddami, mọ́ máa gbúwájú àgbàlagbà. Wọ́n ní kẹ́ wá dá sọ̀rọ̀, wọ́n máa kọ́kọ́ dá sọ̀rọ̀ ṣáájú àgbàlagbà, jẹ́ kágbàlagbà kọ́kọ́ sọ̀rọ̀ tán kó tó tó pé wọn náà ní ọ̀rọ̀ tó fẹ́ sọ. Kódà kágbàlagbà yẹn kó tiẹ̀ máa sọ tí ò dáa tí ìbá ti ṣe lè pọ̀rọ̀ ẹ̀sìn o, ó kàn ń sọ̀rọ̀ ẹ̀jọ̀ fẹ́ sọ̀rọ̀ fágbàlagbà pé ẹ kọ́kọ́ sọ̀rọ̀, ẹ kọ́ dá sọ̀rọ̀ yìí, mọ́ ìjẹ́ pé ọlọ́mọ gbúwájú àgbàlagbà. La taqaddami, mana la taqaddami ala al-akbar man huwa akbar minka sinnan ilman, ẹni tó jọ lọ lọ́jọ́ orí ni, ní mímọ̀ ni, ní jáhù ni, níyì ni. Bil qawli, tamaniya ẹ wá sọ̀rọ̀, máa ṣáájú àgbàlagbà máa sọ̀rọ̀. Bal qaddimhu, àgbàlagbà ní kọ́kọ́ tì síwájú pé ah faddal aw tafaddal, bóyá ẹ kọ́kọ́ sọ̀rọ̀, kọ́kọ́ tí àgbàlagbà pé ah ẹni kẹ́ ẹ̀kọ́ sí kí ni kẹ́ ẹ̀kọ́ dá sọ̀rọ̀ yìí. Bal qaddimhu wal tukarrimi, kó dẹ̀ pọ́nlé. Wọn ni kò tì síwájú pé ẹ̀sìn báyìí, wal tukarrimi, kó dẹ̀ sí àpọ́nlé fún un. Na'am, wọ́n ní tawaddu'an, sàlùwàlá, ẹ̀kọ́ mi nìyẹn o. Tawaddu'an, gbìyànjú kó o sí àlùwàlá. Olùnú tawkid al-khafifa olùfún pẹ̀lú nínú tawkid tó gba sọ̀kún nítorí sájà máa gba fatiha. Tawaddu'an fẹ́nu amúlù ló gbé wá o, mana tawadda sàlùwàlá, ó wá fún nínú tawkid kan pa pé máa gbìyànjú kó máa ṣe àlùwàlá. Idha atayta madja'ak, tó o bá ti lọ sórí ibùsùn rẹ̀, o fẹ́ lọ fẹ̀gbẹ́ lẹ̀ lálẹ́, o fẹ́ lọ sùn lálẹ́, nínú súnà Nábì ló wà sallallahu alaihi wasallam, kágbìyànjú ká máa sàlùwàlá ká tó sùn. Tawaddu'an idha atayta madja'ak wa ayatal Kursi, ayatul Kursi, ayatul Kursi nínú tánàbí recommend fún wa tó tọ́ka máa pé ẹ máa kàkẹ́ tó sùn. Wa ayatal Kursi, utlu, mana utlu ayatal Kursi, ka ayatul Kursi, ó gbọ́n fún mi, ó gbọ́ aṣáájú fẹ́rẹ̀ hatta tanfa'ak, torí pé ó lọ sọ láǹfààní nínú tọ́lọ́ mọ́lò láti fi ṣe odi ìsọ fún yẹn tẹ́yìn bá fẹ́ lọ sùn lálẹ́ mẹ́júmọ́, òní ayatul Kursi inú wa. Wà nám, sùn. Wà nám, látara náàmà yànámù, wà nám, sùn. Ala shiqil yamini, lórí ẹ̀gbẹ́ ọ̀tún ní kó o fi sùn. Ala shiqil yamin, ẹ̀gbẹ́ ọ̀tún ní kó o fi ní kó o fi sùn. Wajma'i, wà nám ala shiqil yamini wajma'i, tó bá ti fẹ́ sùn, sùn lórí ẹ̀gbẹ́ ọ̀tún ni o. Wajma'i kaffaika, wàá mú ọwọ́ rẹ̀ méjèèjì, àtẹ́lọ́ méjèèjì, kó gbèsè gbẹ̀rẹ̀ báyìí. Ijma'i kaffaika, ọwọ́ méjèèjì gbèsè gbẹ̀rẹ̀ àwọn ẹgbẹ́ sọnù súnà náà pé táwa ti fẹ́ sùn lálẹ́, àwọn kan tá a ṣe ni wọ́n sọ fún yẹn. Wajma'i kaffaika, ọwọ́ méjèèjì gbé jọ sẹ́gbẹ̀rẹ̀ àwọn báyìí. Wanfus fihima, wàá tutọ́ alátẹ́gùn sí méjèèjì, pẹ́ pẹ́ pẹ́, ó tutọ́ tí atẹ́gùn tí yóò di pé atẹ́gùn ló jáde, atẹ́gùn ló máa jáde ńbẹ̀, atẹ́gùn ló máa jáde lórí ìtọ́ tó o bá tu yẹn. Tátẹ́gùn bá ti wá jáde, o ò ní jẹ́ kó jẹ́ pé omi tó jáde níbẹ̀ tó ti yé. Ẹ̀hẹ́, wanfus ìyẹn náà pè ní wanfus fihima, wàá bẹ́tọ̀ alátẹ́gùn sí méjèèjì pẹ́ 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 lẹ́ẹ̀mẹ́ta bó sọ́nù súnà. Yá sáàmì ìwọ olùgbọ́ mi, ìwọ olùṣe kí ni, ìwọ olùtẹ́tígbọ́rọ̀ mi, máa tutọ́ alátẹ́gùn sọ́wọ́ rẹ̀ tó bá ti ka Ayatul Kursi. Kí wá sọ nìkan lè-ikhlásọ̀ torí rẹ̀ lọ́rọ̀ ti ṣe lọ́rọ̀ ti ṣe lórí kan fún ní kẹsìrọ̀. Al-ikhlas ni wọ́n sọ, suratul ikhlas, al-ikhlas, suratul ikhlas, wal-falaq wan-nas. Suratul ikhlas ni suratul falaq, suratul nas, mẹ́tẹ̀ẹ̀ta yẹn utlu wan ká ó tó kà sínú ọwọ́, utlu wan ká walitamsahanna. Tó bá ti wá kàtán tó tó atẹ́gbẹ́rẹ́ tó kún sínú ọwọ́ yẹn, tó ka Ayatul Kursi, tó ka suratul ikhlas, suratul falaq, suratul nas, utlu wan, tó bá ti wá kàtán, walitamsahanna, wá mọ ọwọ́ yẹn kó wá fi pa mastata'ta min badan, ibi tó o bá ní kápá láti jẹ́ kọ́wọ́ rẹ̀ ó dé, gbogbo ara ó fi pa. Ó bẹ̀rẹ̀ láti ojú. Nínú ibẹ̀ yẹn láti rí ẹ̀rí tá a ti máa ń fọwọ́ bójú fún ààyè yẹn nìkan ni o, kì í ṣe pé bí a fẹ́ ṣe àwọn dùn àrùn míì tá a pè bí a ẹ̀ sọ́dọ̀ ìfọwọ́ ìbójú irọ́. Fún ààyè irú ibẹ̀ yẹn, aláǹfààní láti fọwọ́ bọ́ ojú àtara àti gbogbo tá a bá láǹfààní láti mọ́wọ́ dé ní gbogbo ara wa tó wá bá ká ló fi ní walitamsahanna mastata'ta min badan. Ibi tá a bá ní kápá láti lè jẹ́ kọ́ ọwọ́ ó dé, ọwọ́ tá a tuta alátẹ́gùn sí tá a ka àwọn àyà tìyẹn sí ẹ̀hẹ́ àtàwọn súwárò yẹn, á gbìyànjú láti jẹ́ kó kárí gbogbo ara wa níbi tá a bá ní àǹfààní ẹ̀ dé. Bíbélà á sì tẹ̀síwájú náà àwọn àdáàbò tó tó wà nínú ẹsẹ̀ lọ́rọ̀ yìí. Tá a bá wo àkọ́kọ́ mú kan bí báyìí pé kí ẹ má máa gbé ọjọ́ àwọn àgbàlagbà. Bákan náà, tá a fẹ́ sùn, kí làwọn kan tá a ṣe òun lè kó sínú. Ó jẹ́ ẹ̀kọ́ méjì tí wọ́n mú wá nínú ẹsẹ̀ orin mẹ́ta papọ̀. هذا فالباري يقوم تنبو. هذا وصلى الله وسلم على نبينا حبيبنا محمد صلى الله عليه وسلم وعلى أهله وأصحابه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته.